Bàbá kan ni wọ́n máa pè wípé ó ń pọn omi o. Wọ́n lómi ni bàbá yìí máa tà tí fi wá ìjẹ àti ìmu fóun àti fáwọn ọmọ ẹ̀. Tó wọ́n ní bàbá yìí lọ́jọ́ tá à ń wí o ní ẹni tí wọ́n pè tá a pè ní mo pè ní David Ṣódọlá tí wọ́n pè lóní gángangan yìí, wọ́n ní náà ló bá gbé àdá o láìsí ẹ̀rí kan tàbí kan pé a lè sọ pé nǹkan ẹ̀ṣẹ̀ báyìí ni bàbá yìí ṣẹ̀. Ṣàdédé náà ni ọ̀gbẹ́ni David Ṣódọlá tí wọ́n pè lóní gángangan yìí ló mú àdá ló dẹ̀ sọ orí bàbá ń bàbá kalẹ̀. Ha! Ayé tó tó nǹkan ṣẹlẹ̀ lábẹ́ dúníyà o. Ẹ̀yin ará lé, ṣé ń pín ètò yìí? Ṣé ń láìkì ẹ̀? Ṣé ń mú tiyín nínú tá à ń sọ yìí? Èmi aṣùpọ̀ ni o. Bí n bá wá dórí afẹ́fẹ́, màá máa yọ ní kọ̀ọ̀kan tá a máa ń yọ sẹ̀lẹ́kù. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí nítorí pé fọ́nrán ẹ̀ wà tí mo máa fi ṣàfihàn fún yín, àmọ́ mo búlọ̀ ẹ o. Ibi tí wọ́n òkú bàbá yẹn tí wọ́n bẹ́ orí, torí pé orí wà lọ́tọ̀, ara wà lọ́tọ̀ ni o. Ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ fún yín, ìṣẹ̀lẹ̀ abàmì pápátá ni. Àmọ́ wọ́n tó bá wá rí pé o láyà o lè wò gbogbo nǹkan ló láyà, ẹlòmíì láyà kó máa rẹ́jẹ̀. Àmọ́ wọ́n tó bá mọ̀ pé o láyà o lè wo orí tán ti mú kúrò lọ́rùn ni o, àtara tán ti sọ ní kùkùté. Tó bá fẹ́ wò, ìwọ kàn sí mi lórí WhatsApp, sọ pé nǹkan báyìí ló fẹ́ wò, nítorí pé tó o bá sọ èmi ni mo ní gbogbo tá a mú wa ànímọ̀ ìtẹ́ fẹ́ mbẹ̀. So ẹ̀yin ní kẹ́ ẹ sọ ìtẹ́ pé nǹkan báyìí o ni mo fẹ́ fi ṣọwọ́ sí mi, á wàá jù sí nírọ̀. Kẹ́ ẹ wo orí, kẹ́ ẹ wo ara, kẹ́ ẹ wo bí ẹ wo irú ẹ̀mí burúkú tó ń gbénú àwọn ọmọ Ádámọ̀. Bàbá ń bàbá tó jókòó tó ń ta omi jẹ́jẹ́, ó dẹ̀ súnmọ́ àrí fẹ́ù, ó dẹ̀ mórí yẹn kúrò ńbẹ̀. Ha! Lẹ́yìn tó wá ṣe eléyìí tán tí ọ̀rọ̀ dé etí àwọn agbófinró, ṣé ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ míì tún ṣẹlẹ̀ o, àmọ́ ẹ má jẹ́ ń lọ ọbẹ̀, ẹ já lọ wo fọ́nrán yìí náà. Bàbá wa padà dé, máa tẹ̀síwájú náà àwọn àfikún ọ̀rọ̀ èyí tí mo fẹ́ sọ. Ó ti yá.
Ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá, ẹ wo sígínà rédíò gangan lélẹ́yìí. Ẹ jọ, nǹkan kan ṣẹlẹ̀ ní àdúgbò yìí ní Ìpara Rẹ́mọ la wà yìí, Ìpara Rẹ́mọ ní Ìjẹ̀bú Rẹ́mọ jàre, ní Ìpara ní Ògùn State níbí báyìí. Ẹ wo nǹkan kàyéfì ńlá òun ló ṣẹlẹ̀ níbí báyìí. Ẹ wo bàbá tẹ̀ ń wò nílẹ̀ yìí, bàbá tẹ̀ ń wo ara ẹ̀ nìkan lẹ̀ yìí, wèrè kan tó wà ní àdúgbò kan ní Ìpara níbí báyìí, òun ló gé orí bàbá yìí. Ara bàbá tẹ̀ ń wò yìí, orí ẹ̀ wà lọ́ọ̀kan níbí báyìí.
A sì rí bàbá
Bàbá yìí àrí láàárọ̀ yìí, òun ló ta omi ládùúgbò yìí. Ẹ wo, ẹ jẹ́ ká súnmọ́ àtúkà wo ibi tí orí bàbá yẹn wà.
Ẹ máa wo, ẹ bá wa ká lọ o.
Ẹ máa like, ẹ máa share. Ẹ wo orí
Orí bàbá ló gélẹ̀ yìí.
Èrè yẹn ló pa bàbá yẹn, bàbá tó wà ní tó gbé níwà jẹjẹ tó ta omi fúnra ara rẹ̀. Nǹkan tí bàbá ní bàbá máa jẹ ló ń wá kiri. Ẹ wèrè kan tó ń gbé àdúgbò ọ̀dọ̀ rẹ̀ níbẹ̀, òun ló pa orí bàbá yìí, òun ló gé orí bàbá yìí láàárọ̀ kùtùkùtù yìí. Ẹ wo wèrè yẹn ló
Kí ló ń ṣàwọn pípù yìí báyìí?
Tíágà sí wọ́n yàn olóko táwọn èèyàn fi sáré báyìí, gbèsè báyìí. Gbèsè báyìí, gbèsè táwọn èèyàn fi sáré báyìí.
Mo ti gbọ́ rẹ̀ dùn. Wọ́n máa fi ojú ẹ náà o.
So ṣé ẹ̀yin ní nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Àwọn ọlọ́pàá ti wà níbí báyìí.
Àfi kọ́ ló ń ṣàánú. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ máa like, ẹ máa share, ẹ máa comment sábẹ́ kí wọ́n lè máa wò wá káàkiri àgbáńlá ayé. Orí bàbá oníwèrè ọ̀hún gélẹ̀ yìí, àmọ́ àwọn agbófinró àti àwọn fìjìláńtẹ́ wọ́n ti gbìyànjú láti mú arákùnrin náà, wọ́n ti gbìyànjú láti mú bọ́lẹ̀. Ó jẹ́ ohun tó kọmi inú sáwọn tí wọ́n jọ ń gbé agbègbè náà. Ilé tí arákùnrin tó.
Ló gbé ibi báyìí ló ti wá tó ti wá gé orí.
Wọ́n ti gbìyànjú láti mú bọ́lẹ̀.
Ó ní wọ́n wò yìí. Ó ní wọ́n wò yìí. Òun lélẹ́yìí.
Ẹ wo òun rè sọ ti gbé lẹ́yìn. Ẹni èrè ẹni tó gé orí èèyàn bọ̀.
Ó ní ti rí òun ni wọ́n ti wálẹ̀ ẹni tí ó gé orí bàbá òun.
Wọlé àwọn Àwọn ló mú bàbá yìí.
Àwọn agbófinró náà wà ń bì.
Ní agbára ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ni. So àwọn agbófinró ló sọ̀rọ̀ yìí. Àwọn agbófinró yẹn sọ pé káwọn lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn agbófinró yẹn fẹ́ lọ ṣiṣẹ́ lórí ẹni tó pààyàn bíbá yìí ni.
Ó ní wọ́n ti gbìyànjú àti pa yìí. Àbí kọ́ ló ń là wá, kọ́ ló ń ṣàánú wa. Ó gbẹnu tó máa gbé. Ìpínlẹ̀ Ògùn lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ìpadà sápàdé òde Rẹ́mọ. Òun lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ó ní yó. Ó ní yó.
Tó fọ́nrán ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ní Ìpara ní Ìjẹ̀bú ní Rẹ́mọ, òun ni mo ń ṣàfihàn fún yín tẹ̀ ń wò yẹn o. Ẹ̀yin náà ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tí wọ́n sọ̀rọ̀. Ọ̀tọ̀ níbi tó rí wà, ọ̀tọ̀ níbi tára wà. Ṣé wá rí ní tó tún wá ṣẹlẹ̀? Ṣé mọ̀ pé wọ́n ní wọ́n lọ ń wo wèrè ẹ̀hún ẹni tí wọ́n wèrè tí wọ́n sọ wípé wọ́n lọ wò yẹn, òun náà wọ́n ti pa o. Wèrè yẹn náà tán lọ wò yẹn, wọ́n ti pa òun náà, nítorí pé ibi tí kù tiẹ̀ ti wá rèé. Nígbà tí ọ̀rọ̀ dé ọ̀dọ̀ àwọn agbófinró, àwọn agbófinró wá síbẹ̀, wọ́n gbé ọkọ̀ àpáràrò tí wọ́n gbé wá, wọ́n dẹ̀ gbìyànjú láti mú un. Àmọ́ tó ṣẹlẹ̀ ni pé òun fúnra rẹ̀ ò dúró láti kò gba kí wọ́n fọwọ́ sí kí wọ́n fi mọ́ òun. Òun kan ń attack àwọn ọlọ́pàá ni. Ẹ mọ̀ kí wọ́n máa throw back attack pé wọ́n fẹ́ mú kóun náà bá gbìyànjú láti lé wọn sẹ́yìn. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣẹlẹ̀ mọ̀ pé nígbà tí ohun tó gbélé wọn lọ́wọ́ kì í ṣe ṣeré ṣeré. Nígbà tí wọ́n ti rí pé ohun tó ń dánwò pẹ̀lú àwọn yẹn ó ti kọjá ohun tó jẹ́ kó máa dánwò, bóyá ti torí ẹ̀ ni wọ́n ṣe wá yìnbọn fún un pé àwọn onídókò ṣe wọ́n lè ṣe ṣó ti yé yín. Now ẹ rí i pé mo blur fídíò yẹn o. Ṣé ní gbogbo bí tá a blur yẹn, gbogbo àwọn ibi tó kù wà lá blur yẹn. Àmọ́ wọ́n tó bá wá fẹ́ wò ó, tó fẹ́ wò ó dáadáa, tó fẹ́ rójú ẹ àwọn tá à ń sọ, WhatsApp number nìyẹn lójú amóhùnmáwòrán. Ìwọ kàn sí mi lórí ẹ̀, sọ kókó tó fẹ́ o pé kò báyìí ni mo fẹ́ kẹ́ send sí mi àti send ẹ̀ sí ẹ.
Gbogbo ẹ tó bá mú nǹkan tó bá ti ń bára ẹ jẹ báyìí kókó.
Ẹ wo òkú bàbá yìí ni wọ́n fi aṣọ bò yìí.
So ibẹ̀ láti wà ní o.
Òun ni wọ́n fi aṣọ bò yìí. Gbogbo ẹ̀yà ara lé, ẹ jọ̀ọ́, ìjọba abẹ̀yẹn, jẹ́ ká máa wá nǹkan ṣe sí àwọn tó lárùn ọpọlọ tó wà ládùúgbò wa.
Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́yìn láǹfààní àti máa wò wá, Ìpara Rẹ́mọ lẹ́wà yìí, Ìpara ní Ìjẹ̀bú. Ẹ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bíbà, ìṣẹ̀lẹ̀ tẹ́ wò tán sí àárọ̀ kùtùkùtù yìí ló ṣẹlẹ̀ ń bíbà yìí. Wèrè tó ń gbé àdúgbò yìí ló gé orí bàbá yìí. Ẹ̀yin èèyàn máa bá a like, kẹ́ máa comment, kẹ́ máa share, káwọn èèyàn máa lè máa rẹ́ láǹfààní láti máa wò, láti fi ṣe àríkọ́gbọ́n. Àwọn tó bá ní àrùn ọpọlọ, ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa súnmẹ́yìn fún wọn. Kò ṣe pé kòkàn máa wò pé ẹni yóò lè ṣe nǹkan fún ẹ. Ọlọ́mọ yẹ kí èèyàn pé ọ̀rọ̀ nǹkan tí ò dá sí èèyàn ni. Ẹni yìí gbìyànjú títí, ṣùgbọ́n ìgbà tí ò sẹ́ni kankan ládùúgbò, èmi ni ọjà wọn gan ní àdúgbò yìí. Nǹkan tó fà á tó fi sí àwọn aráalé láti lè ṣe kankan nìyẹn. Kò dẹ̀ sí ẹni tó ní àǹfààní láti lè súnmọ́, ṣùgbọ́n àwọn agbófinró wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn ló mú ọkùnrin yẹn bọ́ láti òkè mẹ́rin tí wọ́n yìnbọn fún. Ẹ wo, ẹ jẹ́ káwọn èèyàn ká máa sá ìjọ, ẹ máa bá like, ẹ máa comment, kẹ máa bá a share káàkiri àgbáyé, káwọn èèyàn náà lè máa rí nǹkan yìí kó máa fi ṣe àríkọ́gbọ́n. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, láti Ìpara ní ilé ti ṣẹlẹ̀, ńbẹ̀ láti mú wá fún yín wípé kẹ́ ẹ rí wò bó ṣe ń ṣẹlẹ̀ láàrin àwọn àdúgbò kan rèé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bírú ẹni táwọn wí bá wà ládùúgbò tiyín náà, àbí tẹ bá ń fura Ìgbẹ́ nìkan lé ó wà kan tí kò bá tàwọn ará àdúgbò mu, àbò wa ń lé, àbò tiẹ̀ wà ń lérí bíi threat, ẹ tètè jẹ, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó tẹ àwọn agbófinró létí o. Ẹ má fojú eré mú ọ̀rọ̀ kankan o. Ìgbẹ́ ni yóò ẹ kò lè ṣe ọkọ̀ fáwọn ọjọ́ bó lẹ́dà o. Bàbá ọmọ kan máa gé orí òun lẹ́ni bété. Ọmọ kan máa gé orí òun níjọ́ tẹ̀lé ìṣẹ̀lẹ̀. Ó jókòó, ọrọ̀ ajé tiẹ̀ ló ń ṣe, àmọ́ ta ló mọ̀ n tó wà láàrin àwọn méjèèjì? Ta ló mọ̀? Ó wọ̀n sọ lọ́wọ́n ọba wa. So bẹ́ẹ̀ bá wà ládùúgbò, kódà kó jẹ́nu létẹ̀ ń gbé, lẹ́ ń ṣe lẹ́ ń fura pé nìkan ìwà ẹ̀ ó ń ṣe bí ẹni pé kò fẹ́ bá tara ayé mu, ẹ má bò mọ́ abẹ́ o. Àbí ìwà tó ń wù gangan lé ò bẹ́yìn fún ayé lára mu, ẹ tètè nọsẹ̀ síta, ẹ pariwo síta. Ìwọ ìyàwó tó ń bọ́kùnrin gbénu ilé, tó dẹ̀ tó ń ti wù àwọn ìwà kan sí ẹ tẹ́lẹ̀, bí ìwà tí ò bẹ́ lára mu, tó wá mú mọ́ra, tó ti wá ń dàbí threatening fún ẹ, tó dẹ̀ mú mọ́ra, tó ń pa mọ́ra, tó ń pa mọ́ra, ọjọ́ tó bá máa ṣẹlẹ̀ kò ń kọ lẹ́tà o. Ọjọ́ tó bá máa ṣẹlẹ̀ kì í kọ̀wé ránṣẹ́. Àìmọye ọ̀rọ̀ ló ti jáde tí wọ́n á ní lágbájá o, ẹnìkan gúnyàn kan pàmbẹ̀ yẹn o, wọ́n á ní ó tún ṣẹlẹ̀ o, ẹnìkan ó wà lábí kan bẹ̀ yẹn o. Àwọn tó ń wù àwọn wà tá à ń sọ yìí, ìjọ tó ń wù àyẹn kọ́ nìkan yẹn ti wà lára wọn. Ẹ̀mí tó bá máa wọ̀ gbọ́dún yàn, tó fẹ́ jẹ́ kéèyàn ṣìwà wù, kéèyàn hùwà kan tí ó máa jẹ́ ìwà ló ṣèyí tán, ìjọ kankan lẹ̀mí yẹn ló máa gàba o. Ẹ̀mí yẹn àwọ̀ yàn lóòótọ́, àwa máa wá manifest, a máa control spirit ẹni yẹn, a take charge. Tó bá ti wá take charge tán yẹn, tó ti do odidi sára ń dọ̀hún, iṣẹ́ ó máa ń bọ̀ àjíṣẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi nínú ilé, ẹ pín ètò yìí o, ẹ bá mi like ètò yìí. Ẹni tí mo tó àdé ń sọ yìí, mo fẹ́ kẹ́ take to. Ẹ jẹ́ ká mú ọgbọ́n lò ń bẹ̀ o. Ìṣọ́ra láyé gbà o. Bá a bá ń rí bẹ́ẹ̀ tó bá ń ṣẹlẹ̀, àkíyèsí lèmi ń pè yín sí gbogbo tí mò ń mú wá fún yín. Èèyàn tẹ́jọ́ ń gbé láàárín àdúgbò, tẹ́jọ́ ń rẹ̀ ní síra yín, ojú ara yín lẹ́jọ́ rí o, eyín ara yín lẹ́jọ́ rí, oró tó wà nù kálukú kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó rí o. Nítorí pé tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ àbádìgbà ni.